Inú mi dùn lálákọ̀ọ́kọ́ wípé mo jẹ́ ọ̀kan nínú àwọn tí ó ń kópa nínú eré sinimá yìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn eré tí à ń ṣe ní àti ibí, a ò rí, kò sí kankan tí ó ń sọ ìtàn nípa àwọn èèyàn tó ti ṣe dáadáa àti tí wọ́n ti ṣe àwọn nǹkan ìmúyangàn ní orílẹ̀-èdè Yorùbá. Sinimá yìí ó máa kò í ṣe wípé a kàn ń ṣe láti dá àwọn èèyàn lárayá nìkan, à ń ṣe nítorí wípé àkọ́kọ́, á dá àwọn èèyàn lárayá, ẹ̀kejì, ó máa jẹ́ káwọn ọmọ tí wọ́n bí kó tó di pé nígbà tí Àyìnlá ò tí sí mọ́, kí wọ́n mọ̀ nípa ìtàn ìgbésí ayé àti ìtàn gbogbo àwọn tó súnmọ́ pàápàá. Wípé a tún wá ń ṣe ní èdè Yorùbá, ìyẹn náà tún wá jẹ́ nǹkan ìwúrí, nítorí pé èdè àti àṣà ó ti ń di nǹkan tó ń parun. So eléyìí jẹ́ nǹkan iyì. Tó bá ti di wípé wọ́n ń fi orúkọ èèyàn, àwọn olórin fi ń kọrin, wọn ò sì kọ wípé ó jalè, wọn ò kọ pé ó fọ́lé àbí ó ṣe àwọn nǹkan búburú, wọ́n kọ wípé ó ṣe nǹkan dáadáa, ó gbé orúkọ Nàìjíríà, ó gbé lọ sí òkè òkun, ó tún mú lára àwọn òṣèré Nàìjíríà náà, ó tún mú wọn lọ òkè òkun, a jẹ́ pé nǹkan dáadáa ni. So nígbà tí wọ́n pè mí pé kí n wá kópa, mo wo àwọn nǹkan tí ẹni náà ṣe, mo dẹ̀ rí pé ó ti ṣe nǹkan mèremère. Ó máa wá kù sí mi lọ́wọ́ láti gbìyànjú pé bí a máa ṣe gbé e kalẹ̀ kò ní jẹ́ ohun tí ó máa ba orúkọ ẹni náà jẹ́, yóò tún ṣe sí ni. Àwọn sinimá tí Túndé Kèlání ṣe tí mi ò sí, wọ́n wà, àmọ́ bí mi ò tiẹ̀ sí ní inú ẹ̀, mo máa ń wà lẹ́yìn ẹ̀, nítorí pé wọléwọ̀de èmi àti Túndé Kèlání bíi bàbá sọ́mọ ni. Èmi ti mọ̀ wọ́n láti ìgbà táwa kéré, mo dẹ̀ ti rí i pé iṣẹ́ wọn, wọ́n mú lókùnkúndùn, wọ́n dẹ̀ ń gbé orúkọ Nàìjíríà àti iṣẹ́ tá à ń ṣe yìí, wọ́n ń jẹ́ kó máa lọ síwájú sí i. Òun ni ọ̀rọ̀ wa ṣe wọ̀ láti ìgbà yẹn títí di ìsín. Kúnlé Afọláyan lórúkọ tèmi, ọmọ Àgbámú ní ilẹ̀ Kwara ni bàbá tó bí mi. Ọmọ Kọ̀mú ní Òkè Ògùn ní Ọ̀yọ́ ni ìyá tó bí mi. Èkó ni wọ́n bí mi sí, àmọ́ èmi jẹ́ èèyàn tó fara mọ́ ohun tí Yorùbá máa ń sọ tó máa ń ní èèyàn kì í nílé ìyá kó má ní ti bàbá. So iṣẹ́ sinimá ni mò ń ṣe, àmọ́ kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ sinimá, mo ti kọ́kọ́ ṣe, mo ṣiṣẹ́ nílé ìfowópamọ́ fún bí ọdún 4, I mean sorry, fún bí ọdún 7, kó tó di wípé, àmọ́ ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ní ilé ìfowópamọ́ yìí náà ni mo ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe hàn nínú sinimá. Túndé Kèlání dẹ̀ jẹ́ èèyàn àkọ́kọ́ tí mo kọ́kọ́ bá ṣe eré sinimá, àmọ́ lẹ́yìn yẹn a ti ṣe lóríṣiríṣi. Nígbà tó dẹ̀ tó àsìkò kan, mo rí i pé ọ̀nà tí Ọlọ́run pè mí sí gangan ni ọ̀nà sinimá. A dẹ̀ fi iṣẹ́ ilé ìfowópamọ́ lẹ̀, a lọ ilé ìwé, ilé ẹ̀kọ́ láti lọ kọ́ sí nípa iṣẹ́ yìí. A dẹ̀ dé, a bẹ̀rẹ̀ sí í ṣe. Ní títí wa, a ti ṣe bíi mẹ́sàn-án mẹ́sàn-án. Ìràpadà, Figurine, October 1, CEO, Mokalik, Citation, Roti, Òmùgọ̀ àti Tribunal. Tó bá pèèyàn lèyàn ó bá wọn ṣe, táwọn bá pèèyàn, èmi ò tí ebi tó bá tiẹ̀ béèrè ná, táwọn bá béèrè tí wọ́n kọ̀ rò ó pé ọ̀jẹ̀ rẹ̀ ó ga, kò sí ní téèyàn ó ṣe sí i. Àmọ́ tí mo mọ̀ ni pé Ohun tí mò ń ṣe ó pọ̀, kì í ṣe pé iṣẹ́ sinimá nìkan ni mò ń ṣe, but àwọn ohun tí mò ń ṣe tó gbogbo ẹ̀ náà ló jẹ́ iṣẹ́ sinimá ló rọ̀ mọ́. Iléeṣẹ́ wa, a máa ń ṣe ohun táwọn òyìnbó ń pè ní documentary, tó jẹ́ pé a máa mú àwọn ìtàn ìgbésí ayé àwọn èèyàn àbí ibì kan àbí àwọn èèyàn tí wọ́n fẹ́ ká bá wọn ṣe sọ ìtàn bóyá ìgbésí ayé ibi iṣẹ́ wọn níbi tó ti bẹ̀rẹ̀, a máa ń ṣe yẹn náà. A tún máa ń ṣe àwọn ìpolówó náà táwọn òyìnbó ń pè commercials. Gbogbo àwọn nǹkan báyìí náà kò kí ń jẹ́ kọ́wọ́ dilẹ̀. So tí wọ́n bá wá pèèyàn, ó lè jásìkò téèyàn níṣẹ́ iṣẹ́ míì àti pàápàá iṣẹ́ títí wa gan. Èmi ni mo máa jẹ́ olùdarí, èmi náà ni alákòóso. Eléyìí ó máa ń jẹ́ kó iṣẹ́ ẹyọ kan, sinimá kan tá a bá fẹ́ ṣe máa ń gbà wá bí ọdún kan láti ẹ̀ ti ṣe. Ìyẹn náà tó kéèyàn má ráyè púpọ̀ láti ṣe àwọn nǹkan míì pẹ̀lú àwọn èèyàn. Àmọ́ táwọn èèyàn bá pè wá, àwa ó jẹ́, kò sí èmi mo nítẹ̀ẹ́lọ́rùn. Kò sí ohun tí mò ń wá tó ju ìfọ̀kànbalẹ̀ lọ. Téèyàn bá dẹ̀ ti ní ìfọ̀kànbalẹ̀, tí ò bá mọpẹ́ dá, a jẹ́ wípé ẹni náà ò mọ̀re. Lórí tó o bá jókòó tó ń rìn kiri, tí wọ́n ò gbé ẹ, tí wọ́n ò ní wọ mask kó àbí ẹ máa lo oxygen láti mí, tí wọn ò ní pé kó tó tọ̀ wọ́n láti ṣe kinní kan, tí wọn ò ní tó kàn ń yan fáńdá kiri, ìyẹn ó tó ọpẹ́. Bí èmi ṣe rí ilé ayé nìyẹn. Owó nìkan kọ́ ní nǹkan. Then mo tún lọ́mọ, mo nílé, mo téèyàn bá ti lè mọ jí máa jẹun àárọ̀, ọ̀sán, alẹ́, tó dẹ̀ ń ṣe nǹkan táyé ń sọ pé àwọn nífẹ̀ẹ́, kò sí ohun tó tún tí ìyẹn gan ó tún ju ọpẹ́ lọ. Kò sí ohun tí a fẹ́ ṣe tó tún ju èyí tá à ń ṣe yìí náà lọ. Ìgbà tí ọdún 3 sẹ́yìn a ṣèrántí wọn. Ìgbà tá a dẹ̀ ṣèrántí wọn yìí, àpò a ṣe nǹkan mèremère oríṣiríṣi. Àti pàápàá ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń kọ nípa wọn lónìí, àwọn nǹkan tí wọ́n ń kọ tó ń so mọ́ àwọn iṣẹ́ táwọn ọmọ wọn ń ṣe náà ni. Ìyẹn náà tó nǹkan tí wọ́n ń gbóríyìn fún pé èèyàn bí àwọn ọmọ, àwọn ọmọ ẹ̀ bá iṣẹ́ ẹ̀ lọ, orúkọ tó dẹ̀ ṣe lẹ̀ wọn ò bá jẹ́. So ìyẹn àti pé a tiẹ̀ ṣì wà láyé, so gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe náà, orúkọ wọn sì máa máa tẹ̀síwájú bí tiwa náà ṣe ń tẹ̀síwájú. Ẹ ǹlẹ́ ńlẹ́ o, Adékúnlé Afọláyan lórúkọ tèmi. Tẹlifíṣọ̀n Aláròyé òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ire.